Wọ́n fi gí náà lẹ́yìn tó wọ́n rí fìlà orí rẹ̀ bọ́. Ẹ̀yin náà wo fídíò yẹn. Tó tí ó bá dé fìlà, ó lè sa ní nǹkan lórí, tó ó lè fàdá sa lórí. Tí ó bá dé fìlà, bí fìlà ló fi gbá sọnù kó lórí rẹ̀, ó lè orí rẹ̀ gan ni ó fi bẹ́ tó bá dijọ́ mi. So ẹ má jà wòran o, ẹ já rí i pé agbégbèsè òfin lórí rẹ̀, ìgbésẹ̀ òfin ká gbé lórí rẹ̀. So àwa mùsùlùmí, tí ó lè bá ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ má dé ká fojú kékeré wo nǹkan yẹn o. Ní 2016 níṣẹ́yìn, wọ́n ṣe irúfẹ́ ohun tó jọ báyìí tó padà lead sí crisis. So kí làwọn kan náà ṣe? Wọ́n lọ wájú mọ́ṣáláṣí, wọ́n máa lọ kúnlẹ̀ ńbẹ̀, wọ́n máa lọ síbi ká ti ń kírun yẹn, wọ́n mú tẹ̀sùbá lọ́wọ́, wọ́n máa ṣe bí ẹni tí ń kírun níwájú mọ́ṣáláṣí. Lẹ́nu ọ̀nà ibi tí wọ́n gbà mọ́ṣáláṣí, wọ́n lọ dún bẹ́ẹ̀, wọ́n máa ṣe bí ká wọ́n kírun. Ẹ dákun, kí lè gún wá mọ́ṣáláṣí? Tó ṣe bí wọ́n wá fẹ́ràn náà ni. Ẹ jẹ́ kí eégún tó ṣe nǹkan yẹn, ẹ jẹ́ kó fi mú kó ata òfin. Ihun tó ṣe yẹn, ẹ jẹ́ ó rojọ́ rẹ̀. Ẹ jẹ́ kí àwọn DSS àbí àwọn police kan arrest ẹ̀ fún tó ṣe yẹn, láti múlẹ̀ sí ẹni tó pàdé lójú ọ̀nà tí ò ṣe nǹkan kan fún láti ṣe ohun tó ṣe fún yẹn. Ẹ jẹ́ kí ó mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Wo fídíò yìí, ẹ rí i pé eléyìí ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, níbi tí àáfàá aláàfáà ti ń lọ jẹ́jẹ́ rẹ̀ lórí ọ̀kadà rẹ̀, òun nìkan ló wà ńbẹ̀. Tó eégún sì pàdé rẹ̀ lójú ọ̀nà, ń fi bígi ló mú lọ́wọ́ ní bírin ní bídà ni, ó fi nà á lẹ́yìn. Lẹ́yìn náà, ó fi gbá fìlà orí rẹ̀ bọ́lẹ̀. Ká ní ó bá dé fìlà ni, ó túmọ̀ sí pé orí rẹ̀ ni ó fi nà, orí rẹ̀ ni ó fi sá. Tó tá bá wo irú ìṣesí yìí, a rí mọ̀ pé ìṣesí kan ni tí gbogbo ẹni yòówù tó bá jẹ́ ọmọlúàbí, gbogbo ẹni yòówù tó bá jẹ́ pé làákàyè sì wà lára rẹ̀, làákàyè ara rẹ̀ ń ṣiṣẹ́, yóò pé, ah, kí ló call fún eléyẹn láti pàdé yẹn lójú ọ̀nà, láti máa ṣe báyẹn pẹ̀lú rẹ̀, láti máa mú lẹ́sẹ̀ àwọn èèyàn báyẹn, kí ló call fún? So a rí mọ̀ pé àwa tí a jẹ́ mùsùlùmí, pẹ̀lú pé à ń dákẹ́, à ń dákẹ́ lórí gbogbo irúfẹ́ àwọn nǹkan báyìí ni òjára yóò mọ̀ wípé wọ́n á bọ́gi bọ̀pẹ̀ yìí, àwọn ni wọ́n máa tẹ̀ wá lẹ́sẹ̀ mọ́lẹ̀, àwọn ni wọ́n máa tọ́ wa, àwọn náà máa ṣàìdá pẹ̀lú wa. Nígbà mùsùlùmí bá wá yarí tán, tí mùsùlùmí làwọn èèyàn wá rí gbọ́, ni wọ́n máa pariwo káàkiri. Ẹ̀yin àwò ìṣẹ̀lẹ̀ yẹn, ká ní wọn bá fídíò ìṣẹ̀lẹ̀ yẹn, ká lẹ́ni tó mú fóònù lọ́wọ́ lákòókò yẹn kò bá mú fóònù lọ́wọ́ kó record ìṣẹ̀lẹ̀ yẹn níbẹ̀ yẹn, tá a fẹ́ mọ̀ pé kankan ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Bákan náà ni pé àwọn mùnáfìkì àtàwọn kèfèrí, wọ́n tún lè máa gbé káàkiri pé àáfàá lọ́lọ́ pàdé wọn, lọ́lọ́ attack wọn, pé ńgbóhun náà mọ̀ pé wọ́n ń bọ̀, kí ni ọgbọ̀n náà bòmíì sí? Ẹ dákun, lórí títí ìjọba, ṣé ọ̀kadà yóò gbé ọ̀kadà rẹ̀, yóò gbé eru ni àbí báwo? So ń bọ̀ jẹ́jẹ́ rẹ̀, ó sì dúró, kò sáré dábàá kọ́ yàtọ̀, ó sáré gbà ní wọn kọjá ni, ó dúró ọ̀rá park sẹ́gbẹ́ kan pé kí wọ́n fi bá tiwọn lọ, wọ́n fi gé náà lẹ́yìn tó wọ́n rí fìlà orí rẹ̀ bọ́. Ẹ̀yin náà wo fídíò yẹn. So sẹ́rí eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n pe àwọn bàbá wa, àwọn ìmáàmù wa, wọ́n jẹ́ Grand Chief Imam ní Ògbómọ̀ṣọ́, Fadilatu Dr. Yunus Talha, hafidhahullahu wa ra'ah. Wọ́n bá sàlékún dáadáa bàbá náà, gígùn ẹ̀mí àlàáfíà ara, wọ́n bá fi ta wọn lọ́rẹ. Ọ̀rọ̀ yìí, ẹ má wò pé bóyá ohun tó ṣẹlẹ̀ yìí kéré, ẹ má wò pé bóyá ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí yìí wọn ò gbọ́ ọgbẹ́ lára rẹ̀, ẹ má wò pé bóyá ohun tó ṣẹlẹ̀ yìí kò lọ́nà ẹ̀kan tó fi affect ẹni tí wọ́n ṣe nǹkan yẹn fún. A rí mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yìí, ihun tí a gbọ́dọ̀ dènà irúfẹ́ irú rẹ̀ lọ́jọ́ iwájú ni, kó má bàa máa ṣẹlẹ̀ mọ́, torí pé èyí ò tófò, èyí ò tófò. Wọ́n sọ pé ní fìlà màlẹ́sẹ̀ kùn pẹ́ẹ́lí. So àwa mùsùlùmí wọ́n ń bá wí bẹ́ẹ̀, wọ́n wọ́n pé tí nǹkan bá ṣẹlẹ̀, àbùtò àfimọ́ Ọlọ́run, àfiyẹ Ọlọ́run, àfiyẹ Muhammad sallallahu alayhi wa sallam. So ẹ jẹ́ kí eégún tó ṣe nǹkan yẹn, ẹ jẹ́ kó fi mú kó ata òfin. Ihun tó ṣe yẹn, ẹ jẹ́ ó rojọ́ rẹ̀. Ẹ jẹ́ kí àwọn DSS àbí àwọn police kan arrest ẹ̀ fún tó ṣe yẹn, láti múlẹ̀ sí ẹni tó pàdé lójú ọ̀nà tí ò ṣe nǹkan kan fún láti ṣe ohun tó ṣe fún yẹn. Ẹ jẹ́ kí ó mọ̀ ohun tó ń ṣe ò dáa, ẹ jẹ́ kó filẹ̀, torí tẹ̀ bá jẹ́ kó mọ̀ ohun tó ń ṣe ò dáa, yóò padà tún ṣe nǹkan míì tó burú jù báyẹn lọ lọ́jọ́ iwájú. Òmíì ní ó tún ṣe nǹkan míì náà tó tún worst jù báyẹn lọ. Ẹ má jẹ́ ká wo oníran o. Nígbà tí mo ń wo fídíò yẹn láàárọ̀, ìmọ̀ ògbà kí ni wàhálà pé ẹ̀ ń ṣẹ̀sìn yín, lakum dinukum waliya din. Níjọ́ táwa mùsùlùmí ti máa lọ kírun, níjọ́ táwa ti máa lọ ìdí tá à ń lọ sí sọ́láàtì, níjọ́ wo là á pàdé ẹlẹ́sìn kan lójú ọ̀nà tá a máa wá lù fún? Kí la fẹ́ lù fún? A lè lu yán, because our religion is a religion of peace. Ẹ̀sìn wa, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀ ni. Wallah, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn wa. La ikraha fi din, ayé jẹ́ èèyàn pa lórí ẹ̀sìn. Ẹ rí ká máa wẹ́ nìkan pé kí ló ṣẹlẹ̀, pé ọ̀wá kírun la ṣe ń wọ lọ. Ẹni tó jẹ́ mùsùlùmí gan tí ì kírun, àyè fipá wọ ká tó wá sọ pé ní tí ì ṣe mùsùlùmí, a lè jẹ́ yẹn pa lórí Islam. So Ọlọ́run ọba tó ní wá subhanahu wa ta'ala kò ní á jẹ́ yẹn pa, àyè sì jẹ́ yẹn pa. Irun tó ṣẹlẹ̀ yìí nísìn, mo ti expect káwọn ọ̀kan jáde, àwọn ní unity sọnù báyìí pé tí gbogbo ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ bayna al-kuffar wal muslimin, láàrin àwọn kèfèrí àtàwọn tó jẹ́ mùsùlùmí, láàrin àwọn kèfèrí àtàwọn jẹ́ mùsùlùmí, ẹ̀yìn àwọn kèfèrí wọn tò sí, àwa mùsùlùmí ni wọ́n máa dá lẹ́bi, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, àwa ní bákan, àwa ní gbá, àwa làwo. So a sì rí mọ̀ wípé nifaq ti ń bẹ lọ́kàn wọn, òun ni wọ́n ń sọ kéèsì tí gbogbo aráyé ń rí yẹn. Nifaq ni wallah, torí pé ihun tó ń bú wa fún yìí, dáwà la ilaha illallah Muhammadu Rasulullah, pé ẹ̀yin yẹn fẹ́ bọ́ọ̀lù Ọlọ́run nìkan ni ẹ máa sìn, àníyé wí.
Hatta qiyami sa'a, títí tálkìyàmù fi tó àníyé gbólóhùn ni wallah, torí pé wọn lọ́n fẹ́ràn nàbì sáráyé ni, a sì fẹ́ kára yóò sórí ire ni, a fẹ́ kára yóò jèrè láyà tàlkìyàmù ni. A gbèrò aburú kan pẹ̀lú wọn. Dẹ́dà bá ń sin Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀, tó fò sàálẹ̀ tí ó sìn mọ́, aburú wo la fi kan lọ ẹni bẹ́ẹ̀? Dáadáa láròrò wọn. So ìwọ̀n ànábì náà dẹ̀ ṣe nìyẹn sallallahu alaihi wasallam nílùú Mọ́kà alápọ̀nlé, ó tó wọ́n gbógun ti ànábì àti gbogbo àwọn tó gbà fánábì sallallahu alaihi wasallam. Gbogbo ẹ̀yàn ní unity sọnù ní stem bọ́ àwa mùsùlùmí pé àwa ni tiwa le jù, àwa lọ̀rọ̀ wa pọ̀ jù. Ẹ dákun, à ń béèrè lọ́wọ́ yín, ṣé ńjọ wọn lé ànábì náà kó lu Mọ́kà náà fẹ́ pa ànábì, ṣé ọ̀rọ̀ ànábì pọ̀ jù ni? Ṣé àṣejù ànábì pọ̀ jù ni? Ẹ wí fara yín ká gbọ́, ká gbọ́ lẹ́nu yín. Ṣé ìṣesí kèfèrí àná sọ yàtọ̀ sí ìṣesí àwọn kèfèrí tòní yìí ni? Unity sọnù tẹ̀ ń bá káàkiri, wọ́n pé ihun tí ó ṣẹlẹ̀, nǹkan míì lẹ́ẹ̀ máa sọ, nǹkan míì lẹ́ẹ̀ máa wí látara nífà tí ń bẹnu gbáyà yín. Eléyìí ẹ lọ yí padà, ẹ lọ change ẹ, wípé ihun tá a mọ̀ yín sí lánàá tẹ́lẹ̀ ọ̀tọ̀, ihun tẹ́ ń ṣe lé ní iye ọ̀tọ̀ ni. Wallah, a mọ̀ yín báyìí tẹ́lẹ̀ lánàá, ẹni dáadáa la mọ̀ yín sí, èèyàn la mọ̀ yín sí lánàá. Ìtẹ́ ń bá káàkiri yìí ṣe ń tọ́ da wọ́n pé tọ́lọ̀ bá ti wá ṣẹlẹ̀ bayna al-kuffar wal muslimin, láàrin àwọn mùsùlùmí àtàwọn kèfèrí, ẹ̀yin lẹ́ jáde lẹ́ẹ̀ máa wá defend àwọn kèfèrí, lẹ́ẹ̀ máa wá bú àwọn mùsùlùmí fáwọn kèfèrí. Wallahi hadha fitna, wallah, àdéhùn ńlá ilé ìjẹ́ fún yín, fitina ni wallah, kéèyàn máa ṣerú nǹkan báyìí. So ìwà nifaq ni tí ò sí àbùlà kankan bẹ́ẹ̀. So látara bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ti jáde, kẹ́ ti sọ̀rọ̀ lórí ilé, kẹ́ ti condemn àwọn ẹlẹ́bọ yẹn pé wọ́n ṣe yìí ò dáa. Wọ́n máa attack bàbá ìmọ̀ọ́mù ní Ondo State. Bákan náà láwọn àyè míì náà, àwọn eléégún yìí náà mà nínú ọdún tá a máa wà yìí náà mà ní ẹ máa jáde kẹ́ condemn àwọn yẹn pé wọ́n ṣe ò dáa. Bọ̀ tó bá yẹ pé mùsùlùmí kan ló bá ṣe mistake sáwọn ẹlẹ́bọ yìí, ẹ ti jáde, ẹ ti máa tuntun kí ẹ ti máa fojú gbà bí kápẹ́ bọ́yá bẹ́yìn gan tiẹ̀ ní balógun wọn, bí kápẹ́ yìí gan lolúwo wọn tẹ̀ ń ṣáájú wọn. Wọ́n bá jọ́ga yín bí tẹ́ ti ń pàdé ìyẹn ò káwọn má sòdodo fún wọn. Ìhun tọ́lọ́run bá fi rán ànábì sára yìí, á jíṣẹ́ rẹ̀ fáwọn èèyàn, á sọ fún wọn. Ànábì ohun tánàbì náà wí náà nìyẹn, la ilaha illallah Muhammadu rasulullah. Wọn ànábì wí fún wọn náà nìyẹn tó fi sọ́dọ̀ ta. Ìyá ànábì sallallahu alaihi wasallam tó kọ́ àwọn mùsùlùmí Mákà, àwọn sọ̀nà ní kufar, àwọn àgbààgbà nínú wọn, àwọn tó yẹ pé ẹbọ nípọn láyà, ẹbọ nípọn láyà wọn, ànábì kó wọn jọ sókè sọ́fà. Ànábì ní ti ń bá wí fún yín pé ràkúnmí kan ó jà lára àpáta, hal kuntum tusaddiqunani, ǹjẹ́ gbà mí gbọ́ pé ràkúnmí ó jáde ńbẹ? Wọ́n ní ma jarrabna alayka al-kadhib, kárọ̀ mọ́ra ànábì lọ́wọ́ rí, kárọ̀ mọ́ lọ́wọ́ rí, tó bá wí àgbà bẹ́ẹ̀. Ànábì ní ràkúnmí ò ní jáde o, inni rasulullahi ilaykum, òjíṣẹ́ Ọlọ́run bá ní mo jẹ́ fún yín, Ọlọ́run rán mi sí yín. Ẹ̀sìn ànábì náà nìyẹn. Wọ́n fi nàka ìbàjẹ́ sànábì ní Abu Lahab níjọ́ yẹn ló ní tabban laka fi sáré hadha al-yawm. Ó bú ànábì sallallahu alaihi wasallam, ó bú ànábì, ó náwó bàjẹ́ sànábì. Ànábì Ọlọ́run kò fèsì, ànábì ó sọ̀rọ̀. Amma Allah azza wa jalla, ṣùgbọ́n àwọn bàbá àlekẹ́ Ọlọ́run ló fèsì fún rẹ̀ láti sáàtì ọlá rẹ̀. Ọlọ́run tabbat yada abi lahabi wa tab, ma aghna anhu maluhu wa ma kasab, sayasla naran dhata lahab wa imra'atuhu hammalatal hatab fi jidiha hablum min masad. Èpè náà, ọ̀rọ̀ tọ́lọ́run sọ náà, ó ṣẹlẹ̀ Abu Lahab lórí àtòun àtìyàwó rẹ̀. Tó gbogbo ẹni ó bá sì gbógun táwọn mùsùlùmí, ìwọ̀n Ọlọ́run wínú ayé ni wọ́n máa ṣẹlẹ̀ àwọn náà lórí idhnillahi tabaraka wa ta'ala. Tó látara dín yẹn, tó ihun tí wọ́n ṣe fún arákùnrin wa tí ń kọjá lọ jẹ́jẹ́ rẹ̀ yìí, ẹ má fojú kékeré wò ó. Àwọn tó ṣe léyìí lè ṣe láńlá. Tó tí ó bá dé fìlà, ó lè sa ní nǹkan lórí, tó ó lè fàdá sa lórí tí ó bá dé fìlà, bí fìlà ló fi gbá sọnù kó lórí rẹ̀, ó lè orí rẹ̀ gan ni ó fi bẹ́ tó bá dijọ́ mi. Tó ẹ má jà wòran o, ẹ já rí i pé agbégbèsè òfin lórí rẹ̀, ìgbésẹ̀ òfin ká gbé lórí rẹ̀. Ẹ já rí i pé agbégbèsè òfin lórí rẹ̀ bẹ̀ látọ̀dọ̀ bàbá imam. So Ògbómọ̀ṣọ́, ẹ dákun, ẹ má dákẹ́ lórí ẹ̀, àti gbogbo àwa Muslim Concern ní Ògbómọ̀ṣọ́, ẹ má já dákẹ́ lórí rẹ̀. Ẹ jẹ́ ká gbégbèsè kí àwọn ìjọba bá wa dá sí, torí pé kéékèèké mọ́ sí máa bẹ̀rẹ̀ nìyẹn o. Tábà ní tí bá ní kí n ṣe experience tèmi ti wá fún yín lórí rẹ̀, àwọn kì í bọ́ sí máa bẹ̀rẹ̀ nìyẹn o. Torí pé ní 2016 níṣẹ́yìn, wọ́n ṣerúfẹ́ ohun tó jọba yìí tó padà lead sí crisis. So kí làwọn kan náà ṣe? Wọ́n lọ wájú mọ́ṣáláṣí, wọ́n máa lọ kúnlẹ̀ ńbẹ̀, wọ́n máa lọ síbi ká ti ń kírun yẹn, wọ́n mú tẹ̀sùbá lọ́wọ́, wọ́n máa ṣe bí ẹni tí ń kírun níwájú mọ́ṣáláṣí. Lẹ́nu ọ̀nà ibi tí wọ́n gbà mọ́ṣáláṣí, wọ́n lọ dún bẹ́ẹ̀, wọ́n máa ṣe bí ká wọ́n kírun. Ẹ dákun, kí lè gún wá mọ́ṣáláṣí? Tó ṣe bí wọ́n wá fìràn náà ni. Tó látara bẹ́ẹ̀, ẹ má wò lójú kékeré àwọn tó ń ṣerú eléyìí, wọ́n tún lè ṣe míì. Ẹ tètè kọ́ ọ̀bẹ pẹ̀lú kẹ gbégbèsè òfin, ẹ tètè jẹ́ kí wọ́n arrest ẹ̀, tó kán interrogate ẹ̀, kí ló fà á tó fi ṣerun tó ṣe yẹn. Tó kọ́dẹ̀ kọ́ bọ̀wé láti má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́ láéláé, àti òun àti gbogbo àwọn èèyàn rẹ̀ yòókù. Àwọn àti náà ní ẹ̀sìn lẹ́yìn ṣe ẹ̀sìn lélẹ́yìí. A ní mẹ́ta làwọn ẹlẹ́sìn tí ń bẹ Nàìjíríà: mùsùlùmí, Christian, àtẹ̀yìntẹ̀ jẹ́ ọ̀sẹ̀bọ. Ẹ dákun, àwọn ẹlẹ́sìn tó kún yàtọ̀ sẹ́yìn, níjọ́ wo ni mùsùlùmí ń lọ ìdí wọ́n á ń lù yìí? Níjọ́ wo ni Christian ń lọ church wọn tí wọ́n pàdé lọ́nà tí wọ́n ń lù yìí? Pẹ́pẹ́ ẹ̀yin náà lẹ́ẹ̀ máa pàdé àwọn ẹlẹ́ẹ̀ máa lù wọ́n. Ẹ̀yin légún, ẹ máa kọ́rẹ́ kí ẹ máa fi lu àwọn èèyàn. Ẹ̀yin olóró, ẹ láwọn obìnrin ò gbọ́dọ̀ jáde. Tó mú ti ẹ̀rí láàárọ̀ yìí, ẹnìkan post ẹ̀ sórí Facebook pé ẹ olólùbàdàn yóò jáde, àwọn ibì kan àwọn obìnrin ò gbọ́dọ̀ débẹ̀. Máa wò pé ẹ wo in 21 century, àádẹ́ máa claim ojú wa ńlá ńlẹ̀ Yorùbá, àṣọlójú dúdú ni wá, àṣẹ ojú dúdú ń bá wa jà, ń dà wá láàmú. Ká máa wá fún ká máa ju àwọn obìnrin ní right wọn pé wọn gbọ́dọ̀ dá àyè kan, wọn gbọ́dọ̀ lọ ibì kan. Tó bá ṣe pé tó fẹ́ lọ inú ti jẹ tí ó ti mú jọ yẹn kọ́, tó bá yẹ pé níbi tí tẹni kọ́ má dé yẹn ní ó gbà tọ́jú, tó yẹ pé ó lè jẹ́ kí ẹ̀mí rẹ̀ ó ró láyé ńkọ́, tẹ̀ bá jẹ́ lọ.
So ó lè ti bẹ́ẹ̀ bọ́ sálì kìyàmọ̀. Báwo ló ṣe wá ṣe á dúdú báyìí Nàìjíríà? Báwo ló ṣe wá ṣe á dúdú báyìí nílẹ̀ Yorùbá? Tó yẹ pé gbogbo ohun tẹ́ ń pè lásà yìí, á lè mọ̀ pé ohun tí ń kó ìfàsẹ́yìn bá wa ni. Ilé yóò kó ọkọ̀. Kí ni dáadáa tẹ́lẹ̀ ìfẹ́ kó bára lò? Tó tẹ́ bá dẹ̀ rí àwọn eléégún ìṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó àwọn eléégún ìṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n yẹn pàdé àwọn ìlànà kan kẹ́ máa lùyàn necessarily, wọ́n máa attack àwọn yẹn, wọ́n yẹn ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ti kó ẹsẹ̀ ẹran pọ̀, torí pé àwọn eléégún ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, àgbẹ̀ ni wọ́n, wọ́n máa dáko. Tó wọ́n máa wálé lẹ́rìn dún ni pé gbígbà wọn bá kiri òkú wọn, wọ́n wá pa wọn wá sọdún ọdún eégún àwọn táwọn wá ṣe. So wọn àwọn lẹ́mìí kí wọ́n máa bẹ́ nìkan fa wàhálà. Eégún sí eégún ní máa jà láàrin ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n yìí bá àwọn èèyàn jà nínú ìlú. Ẹni tí bá ń kọjá lọ, wọ́n yìí dá wọn lọ́nà, wọ́n máa lù wọn, kó máa sorí sí nǹkan pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn onífá, tẹ bá wo eégún Ògbómọ̀ṣọ́ yìí tó pàdé àáfàá yìí lọ́nà, tó sífìlà lórí rẹ̀ yìí, tó fi nǹkan sa lẹ́yìn, ẹ rí mọ̀ pé ẹ lọ́ọ́ tu wò dáadáa, ẹ lọ́ọ́ wádìí rẹ̀, eégún yẹn wọ́n ti tẹ̀fá. Àwọn onífá, àwọn ni wọ́n ń ṣe jàgídíjàgan káàkiri. Bẹ́ẹ̀ ni eégún yẹn wọ́n ti tẹ̀fá. Ihun tí mò ń sọ, mo lẹ́ experience rẹ̀ ló jẹ́ kí n máa sọ, torí pé àwọn olóró lọ́dọ̀ tí wọ́n ń bì náà. So ṣáájú kó tó di pé ilé ẹjọ́ padà ká wọn lọ́wọ́ kò, so wọ́n pé ilé ẹjọ́ padà dájọ́ lórí wọn, a rí mọ̀ pé nígbà yẹn wọ́n kúkú mọ̀ àdá, àáké, kódà àwọn pictures yẹn ń bẹ lọ́wọ́ wa dùn níyì tí ò ti dànù. Lọ́wọ́ pé àwọn onífá báyìí, àwọn làwọn tí wọ́n lọ háyà àwọn thugs tí wọ́n kó àdá, ìbọn tí wọ́n kó lé wọn lọ́wọ́, tí wọ́n kó tẹ̀lé wọn lẹ́yìn báyìí, tá a dẹ̀ take gbogbo picture wọn. So àwọn pictures yẹn ń bẹ lákàá ìfọ̀ wa. So àwọn ni wọ́n ń lọ bá àwọn eléégún, àwọn ni wọ́n ń lọ bá àwọn olóró wípé ẹ máa ń so àwọn bá yín fàjẹ̀gbẹ̀. Àwọn ni, torí pé àwọn olóró àtàwọn eléégún àtàwọn tí wọ́n ń sọdún tó láwọn ń ṣe yẹn, òǹkàlùkù oko ni wọ́n ti wá, òǹkàlùkù wọn sì fẹ́ wá kí wọ́n padà sóko wọn lálàáfíà. Wọn ò fẹ́ kọ́lọ́pàá kan máa kó àwọn àbí kọ́ máa lé àwọn káàkiri. Ṣùgbọ́n àwọn tí ó jẹ́ pé àwọn oníṣẹ́ kan tí wọ́n ń ṣe fẹ́ pé ìgboro àyìn tí ó wà, tí ó mọ̀ wá, tí wọ́n gbà nǹkan lọ́wọ́ rẹ̀ náà ni wọ́n wá. Òbílẹ̀gùn máa ń ṣe, wọ́n dìfà fún, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀. Olóró bá ń ṣe, wọ́n dìfà fún, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀. So ìyẹn wàhálà àwọn ṣe pọ̀ lórí àwọn kan yẹn. Tẹ́ bá fọwọ́ eléégún kan tí ń fàjẹ̀gbọ̀n, ẹ tú wò dáadáa, eléégún yẹn ó ti tẹ̀fà ni. Tẹ́ bá olóró kan tí ń fàjẹ̀gbọ̀n, ẹ tú wò dáadáa, olóró yẹn ti tẹ̀fà ni. So àwọn tí ò bá tẹ̀fà láàrin wọn, wọ́n máa lọ jẹ́jẹ́, wọ́n máa bá tiwọn lọ, wọ́n rí àwọn èèyàn yòókù náà gẹ́gẹ́ bí èèyàn. Wọn ò ní wọn pé táwọn gbọ́dọ̀ máa attack, wọ́n kàn máa ṣe ohun tí ò da pẹ̀lú wọn. So àwọn experience ni mo sọ yẹn. Àwọn ni wọ́n háyà àwọn thugs tẹ̀lé àwọn èlò, àwọn olóró, wọ́n fún wọn ní gbómu, wọ́n fún wọn lọ́tí mu, wọ́n kádà fún wọn, wọ́n káàkiri fún wọn. So ta take picture wọn pẹ̀lú wọn àtàwọn àwọn tó ń jẹ́ thug wọn yìí, take pictures wọn wà lákàá ìfọ̀ wa. So that regard, so àwa mùsùlùmí, tí olè bá ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ má dé ká fojú kékeré wo nǹkan yẹn o. Ẹ má dé ká fojú kékeré wo. Wọn a máa bá débi wọ́n máa lọ attack àwọn èèyàn nílé o, wọ́n máa lọ attack àwọn èèyàn nílé. Àwọn bàbá wa, Fadilatu Sheikh Mufti Am lè diyari Òkè Ògùn, bàbá wa Mufti Almudir, bàbá wa Sheikh Abdulrahim Hamza, hafidhahullahu wa ra'ah, wọ́n sì lọ ká wọn mọ́lé nígbà yẹn nìyẹn. Àwọn olórí tí wọ́n yà àwọn tọ́kítọ́ ní kán lọ ká wọn mọ́lé. Ọlọ́run ló la bàbá, Ọlọ́run ló là wọ́n, torí wọ́n ká wọn nulẹ̀, ṣùgbọ́n wọn ò mọ̀ ní bọ́lọ́run ṣe, Ọlọ́run ti ṣe fún wọn. So àyà Kùránì tí wọ́n kà, wọ́n mọ̀ ní bọ́lọ́run ṣe ṣe fún wọn. So látara dín yẹn, wọ́n á máa lọ káwọn èèyàn mọ́lé. So ẹ má jẹ́ ká fojú kékeré wò. Ẹ tètè gbégbèsè òfin lórí rẹ̀, ẹ tètè gbégbèsè òfin lórí rẹ̀, káwọn agbófinró dá sí, wọ́n tètè mú wọn lọ́wọ́ lórí àwọn nǹkan yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n dá wa lálá, wọ́n dálẹ̀ o. Wọ́n ṣe máa bẹ̀rẹ̀ kéékèèké nìyẹn o, wọ́n ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn. Má wo ní kékeré o, ẹ gbégbèsè lórí ẹ o. Àbí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba kó ṣàánú wa. Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí káàkiri àgbáńlá ayé nílẹ̀ Yorùbá, mo fi gbogbo wa ní orí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So ìmáàmù tí wọ́n lọ kámọ́lé ní Ondo State, àtòwọn àtàwọn ẹlẹ́yà tí wọ́n bẹ̀rẹ̀ sí lù wọ́n, gbogbo yín náà lẹ́rí. So ẹ dákun, kí ni wọ́n fẹ́ sọ pé bàbá àgbàlagbà ni wọ́n fẹ́ sọ pé ó ṣe fáwọn? So tó bá yẹ kọ́ dọ̀ ni bàbá yẹn ní sàmà pé bóyá ọjọ́ dọ̀, bóyá bákan, bóyá wọ́n jọ da nǹkan pọ̀ ni. So kí ni bàbá yẹn ṣe fún wọn? Wọ́n fi ń lọ lu bàbá yẹn, fi ń lọ àwọn ìyàwó ẹ̀. So ló fi jẹ́ pé so àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú ká fọwọ́sowọ́pọ̀ lórí tírà Ọlọ́run, lórí sunnah Nabi Muhammad sallallahu alaihi wasallam, wifqa lima alayhi ashab rasulillah, ní tó sì lè pẹ̀lú táwọn sábà nàbí wà lórí ẹ̀, ká sowọ́pọ̀ lórí ẹ̀, lórí ẹ̀sìn Ọlọ́run balikẹ́ọ́lá. So irú eléyìí tí ń ṣẹlẹ̀ yìí nísìn, àáfàá tó kọjá yìí nísìn, wọn ò ní béèrè pé denomination wò làáfàá yẹn wà o. Wọn ò ní béèrè bóyá sunni ni àbí sufi ní wọ́n fi attack ẹ̀. Wọ́n ti di pé àáfàá ni wọ́n attack ẹ̀. So látara bẹ́ẹ̀, ẹja ti gbégbèsè òfin lórí rẹ̀ tó lè kọ́ bá àwọn nǹkan yìí lọ́jọ́ iwájú, kó má pé ohun tó tún lágbára jù yẹn lọ yóò wá ṣẹlẹ̀, kó má pé gbọ́n tó wá wọ́n lọ bọ́ọ̀gù mọ́sálásí, wọ́n lọ lu àwọn èèyàn mọ́bẹ̀, wọ́n lọ sáwọn èèyàn ládàá ńbẹ̀, àbí wọ́n yin àwọn èèyàn níbọn níbẹ̀. Wọ́n ti máa ń ṣe káàkiri, wọ́n ṣe lóṣogbo ń jọ́sí, wọ́n pa bàbá kan lóṣogbo ńbẹ̀ yẹn. So ẹ má jáde ó dìgbà náà kó tó di pa gbégbèsè òfin lórí rẹ̀. Ẹ tètè gbégbèsè lásìkò yìí lórí rẹ̀. Ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀ lásán o. Tó bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lásán, ẹlòmíì ò tún ṣèmí o, wọ́n tún ṣèmí tó lágbára jù yẹn lọ. So àmì Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n kó ṣàánú wa. Àwọn tó yẹn ń ṣe unity ìsọnù káàkiri iná nìyẹn. Ó yẹ kí wọ́n ti bọ́ọ̀tà kan ti sọ̀rọ̀ lórí kan condemn táwọn ènìyàn náà ṣe. Ẹ̀ ń bú àwọn mùsùlùmí fáwọn mùsùlùmí bákan. So kí làwọn mùsùlùmí ṣe? Mùsùlùmí wo lẹ́rí tó attack ẹnìkan náà àwọn eléégún yìí rí? Mùsùlùmí wo lẹ́rí tó attack àwọn olóòṣà yìí? Bí wọ́n gbà wọ́n lo òbí òòṣà wọn, àbí wọ́n kọjá lọ, wọ́n á lọ attack wọn. Mùsùlùmí wo lẹ́rí? Síbẹ̀síbẹ̀ nípa tí ń bẹ lọ́kàn yín ò jẹ́ mọ́ tẹ̀ ń sọ. Gbogbo ara yìí sì ń wò yín. Ẹ mọ̀ pé àwọn àgbà àfáà tí wọ́n dákẹ́ nìgan á bèèrè lọ́wọ́ wọn, ó ní wọ́n sọ nípa yín, wàláhì wọ́n sọ dáadáa nípa yín. Wọ́n sọ nípa ihun tí ń ṣe nàìjíríà pé ẹni ilé lẹ́yìn dáadáa bí ṣe ń ṣe pẹ̀lú ohun tí ń ṣe yẹn. Wọ́n kẹ̀ dákẹ́, wọ́n wò yín lójú ni, wàláhì ẹ̀ ṣe dáadáa. Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run ní jó bàjẹ́ fún wa. Ìsìláàmù tá a gbé lọ, Ọlọ́run ní jó dàrú.